Pẹ̀lú bí awuyewuye oríṣiríṣiì bó ṣe gba orí ẹ̀rọ ayélujára nípa ìgbéyàwó àwọn gbajúgbajà òṣèré tíátà ilé wa méjì ní, ìyẹn Kúnlé Afod àti ìyàwó ẹ̀ Desola Afod, wípé ìgbéyàwó àwọn méjèèjì ó ti forí ṣánpọ́n àti pé àwọn méjèèjì òǹkàlùkù ti bá tiwọn lọ. Níṣẹ́ ni ìyàwó Kúnlé, ìyẹn Desola Afod, ó ti bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sọ̀rọ̀, tí ó sì ti tú àṣírí tó ń ṣẹlẹ̀ láàrin òun àti Kúnlé Afod ọkọ ẹ̀ gan, èyí tó jẹ́ pé ó wà lára ọ̀rọ̀ táwọn èèyàn sọ tó sì ń gbé kiri jù lórí ẹ̀rọ ayélujára lásìkò tí à ń ṣe àkójọpọ̀ ìròyìn yìí. Ẹ rántí pé láti ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 22 nínú oṣù kejì ọdún 2026, the 22nd of February 2026, ìní awuyewuye ńlá náà ló máa bẹ̀rẹ̀ sí ní gba gbogbo orí ẹ̀rọ ayélujára wípé ìgbéyàwó Desola Afod àti Kúnlé Afod ó mọ̀ ti dàrú, àti wípé àwọn méjèèjì wọn àjọ sí nílé ara wọn mọ́. Kódà níṣe ni wọ́n jẹ́ kó di mímọ̀ wípé Kúnlé Afod ó ti kẹ́rù, ó ti kúrò ní ọ̀dọ̀ ní ìpínlẹ̀ Èkó, àti pé ìlú Ìbàdàn ni ló ń gbé, tí wọ́n sì ní Desola Afod fún rẹ̀ àwọn ilé ìtura kan ìní òun fún rẹ̀ ló ń sùn káàkiri báyìí. Pẹ̀lú bí ìròyìn bó ṣe wá gba orí ẹ̀rọ ayélujára, àwọn ọ̀rọ̀ ìfura tí Kúnlé Afod fún rẹ̀ tó ń gbé sórí ẹ̀rọ ayélujára ó jẹ́ kí awuyewuye ọ̀hún kó tún máa tàn kiri, nítorí pé nínú ọ̀rọ̀ kan tí Kúnlé Afod tó gbé sórí ẹ̀rọ ayélujára lọ́sẹ̀ tó kọjá ìyẹn ló ti jẹ́ kó di mímọ̀ wípé òun ti gbìyànjú agbára òun, òun ti ṣe ìwọ̀n tí agbára òun ká tóun lè ṣe. Ìtọ́pọ̀ èèyàn gbàgbọ́ pé ó túmọ̀ sí wípé ìgbéyàwó àwọn méjèèjì ti dàrú lẹ́yìn ìgbà tó ti gbìyànjú agbára ẹ̀ láti má ṣe jẹ́ kí ó dàrú. Ṣá o, nígbà tí awuyewuye yìí tí ó gba ìgboro, ẹni tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ẹni a fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí Desola Afod wípé kó fèsì sí ọ̀rọ̀ tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára náà, wípé òun àti Kúnlé Afod ọkọ ẹ̀ ìgbéyàwó wọn ti dàrú àti pé wọn àjọṣe papọ̀ mọ́. Tí Desola Afod tó sì rọra fèsì pẹ̀lú gbólóhùn tí ó pọ̀ pé no, èèyàn pé ìgbéyàwó òun àti Kúnlé Afod kò dàrú, ọkọ àti ìyàwó òun sì ni àwọn. Ṣá o, látútù gbé awuyewuye kúrò ní ọkàn àwọn èèyàn, níṣẹ́ ni Desola Afod ń lọ padà gbé fídíò ibi tóun àti Kúnlé Afod tó ti jọ ń ṣe àwàdà sórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀, tó sì kọ ọ̀rọ̀ síbẹ̀ ipò ń dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn àti pé títí ayé lòun àti Kúnlé Afod ni àwọn yóò jọ wà. Ṣùgbọ́n tó jẹ́ pé ní táwọn kan tó ń sọ ni pé fídíò tó ti pẹ́ ìní Desola Afod ló lọ gbé sórí ẹ̀rọ ayélujára, tí kìí ṣe fídíò àsìkò yìí, yàn pé kìí ṣe pé òun àti Kúnlé Afod ṣẹ̀ṣẹ̀ jọ ya fídíò tó lọ gbé sórí ẹ̀rọ ayélujára ni gbé sórí.